Kò sóhun tó dára tí ò lábùkù tiẹ̀, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ yìí dájú. Mẹ bá wòjù ní mọ́kùn ọ̀rẹ́ bàjẹ́, ó dogun onífìrìfìrì, fìrì là ń wẹni tí ń wo ni. Fìrì ní iye ẹkùn béèyàn tẹjú mọ́ gbẹ̀gìrì ju ìgbọ̀nsẹ̀ ní jọ lójú ẹni. Ijó àjòjù ní máwọ̀ tẹ́lẹ̀ eégún ó yọ síta lábẹ́ aṣọ, ìwọ̀nba lohun gbogbo ó ti wá dogun oníwọ̀ntúnwọ̀nsì. Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Ẹgbọ́n náà sọmọ tẹnu òkà, báwo lẹ ṣe lérò pásọ lè kárú wọn? Àlàyé ọ̀rọ̀ tún dé. Mẹ́bàmọ́tẹ́yẹ àṣàbí tí ò jalè, àṣepọ̀ ní bá agbéwiri ní baba ńlá baba tó bí wọn lọ́mọ ń ṣe. Ojú ẹni là á mà kú sí ọmọ. Pákáleke wọ́n ti lóun là ń lùlù bàtà. Bọ́wọ́ ọ̀pá bàlù síbáṣìbò abáṣaworo ẹkú ilé o. Àjànàkú Akéwì ní péde àrà. Ìran ajá tó bá ti fẹ́ sọnù, fèrè ọlọ́dẹ ò lè ràn wọ́n mọ́. Àkísà tó dágbére orí àkìtàn gbígba abẹ́rẹ́ gbémú ṣe ni wọ́n ń jambula ẹnu. Èṣù kì í ṣe kòkò, ajá tí ń lé kòkò sóun ló gbé sùkárí. Mẹbẹ́nu òròfó ni ó ṣe kú pòròfó, fúnra ẹnu ọ̀kẹ́rẹ́ ni ó sì fẹnu pọlọ́dẹ títí tí ó fi fẹ̀mí ṣòfò dànù. Ọ̀pọ̀ lórí mi bí ẹni tí ń gbéjà Lizzy Anjorin nínú rẹ́kọ̀dù tí mo pè ní Warning to All Bloggers, èyí tó jáde látàgbàlá èmi Àjànàkú. Wọn ò tètè mọ̀ pé kógun má jàlú lọ́ba dání má gbowó ṣe gbérú wa jáde. Pàṣán la jẹ́ fọ́mọ aláìgbọràn, àwọn ọmọ àbípabẹ́. Ṣé bí mo ṣèrántí pé mo ṣèkìlọ̀ pé bá ààrẹ ni ó ṣàṣemáṣe, a ó já wọn ní kòbókò ọ̀rọ̀. Àǹtí Lizzy Anjorin, mo pè ọ́ ní kọ̀kọ̀ ohun ìbábá. Mo ní dẹ́ẹ̀dẹ́ẹ́ mìíràn ọ̀hún ṣe lalákọ̀ọ́rí ọmọ tó ń fi mí sakọ. Mo ní bá ààrẹ ni ó bú ọ tó o bá ta sí wọn kò léèwọ̀ nínú. Ká wá máa ṣèlérí ikú síra wa lórí ayélujára sóun lèmi Àjànàkú Akéwì ò ní gbà. Ẹ̀yin Mùsùlùmí, kí ló dé o? Mo ní kí ló dé tẹ́ ẹ lajú yín lẹ̀? Táwọn kan wá forí burúkú orí wọn, wọ́n fi ń kan ẹ̀sìn Islam lábùkù. Bẹ́ẹ̀ ẹ sì lajú yín lẹ̀, ẹ sì dákẹ́. Kírú Lizzy Anjorin ó máa pera rẹ̀ lálàájà, síbẹ̀ ẹ ò rí nǹkan ṣe sí. Ẹgbọ́n náà, ta ni ká fi wé nínú Alukuran? Mo ní ta lẹni tó fi jọ, ta lẹni ó sì lè ṣàlàyé bí àǹtí Lizard ṣe rápálá délùú Mẹ́kà ilẹ̀ mímọ́? Bóyá ń lo lórí burúkú ọmọ tí ẹ̀ mọ tí wọ́n ń pè lẹ́sìn àlàáfíà. Ó lé ní wákàtí 3.5 tí mo fi ń pàrọwà fún kó yé ṣèlérí ikú fáwọn èèyàn lórí iṣó rẹ̀ mọ́. Ń ṣe ló fi gbígbọ́sà láìgbọ́ tí ń fọ́n táká lórí ayélujára. Ajá tí ó sọnù ní Lizzy kò tí ì mọ mẹ̀mẹ̀. Bóyá tó bá lọlé ọgbọ́n tó dé, ó ṣeé ṣe kó mọ́ ọkọ ẹnu níjànú. Ajá tí ó sọnù ò sì ní gbọ́ fèrè ọlọ́dẹ, kódà kọ́dẹ ó fọn fèrè méjì pọ̀.
Alájà elépè èpè la bí alájà aka àdàbí ṣíoró kò lè gbọ́ràn, kódà kí wọ́n mú lọ sókè ọ̀gbọ́ kò lè gbọ́. Ṣé Àjànàkú ti ṣèkìlọ̀ fún ọ? Ńṣe ló ń ṣe bí erin ṣe lọ́sùn. Ó tiẹ̀ tún ní ṣé wọ́n rán Àjànàkú náà ń ṣẹ́ ni láti wá darapọ̀ máwọn tí ó ń bu. Òun á ń fọ́n táká, à ń bẹ ẹ sọ, òun lérí bọ́n, òun lérí bọ́n. Tẹ́nìkan bá ti ìlú òyìnbó wá, ó lọ kà mọ́ ògùn pa, ó ṣe gbá, òun lérí ikú, ó tí ì mọ mẹ̀mẹ̀.
Kí ló ń ti ń gbénú ẹ Lizzy? Kí ló ń ti ń gùn ọ́? Ta lẹni tó gúnyán fún ọ tó nítọ̀bẹ̀ òṣòro? Ta lẹni tó ní o máa jó lọ? Ta ni ròmì tí ń bẹ lójú odò? Ta sì ló nílùú rẹ̀ tí ń bẹ ní kọ̀rọ̀ yàrá? Mo ní ta lẹni tó gbójúlé tó ní o múra sógun? Ta làwọn òmùgọ̀ tí wọ́n ń tàn ọ́ ní kọ̀rọ̀ yàrá? Ọjẹ́ lọ sọ́ra kó o má lọ ṣègbè dànù. Àrá apá bàtà yóò pa jiwinjiwin tí èèmọ̀ kò ní gbérí mọ́. Àwàlẹ̀ pé ń torí pé o ti wá dológo àná kó o wá máa ṣe bí abugijẹ lórí ayélujára. Àfàìmọ̀ sì ni kó má lọ jẹ́ pé Tóyìn Abraham ní jà ọ́. Tó o ti wá rí pórí jàjọ oògùn, ọjà lọ bẹ̀ yá ire. Mo ní kó o lọ bẹ̀ yá ire, bóyá o lè finú fídọ̀ ṣàdúà. Lizzy Anjorin, ìwọ ń lérí pé o lè pààyàn. Bébó tiẹ̀ ló ní lọ́ọ̀yà, ṣé yẹn ò lè ṣàlàyé gravity ohun tí ń jáde látẹnu ẹ sọ́mọlàkejì láfẹ́fẹ́? Ṣé kò sọ fún ọ pé ohun tó lè jù ọ́ sẹ́yìn gbàgà ayérayé lohun tí wọ́n ń sọ lẹ́nu? Táwọn.
Lérí ikú sí bá lọ kú lójijì, ó sì lè gbabẹ̀jẹ́ tán. Tọwọ́ pálábá ẹ bá lọ ṣẹ́gi, á ṣe pé ó ti ràbàrí àwìn. Olóòfẹ́ pa Esabod, èé ṣe tó lọ orílẹ̀-èdè Dublin kó o lọ rè pa ń bẹ̀? Olófo ọmọ àlèdà ń bá ń sá. Ká tiẹ̀ wá gbà pé ṣé apààyàn ló yàn láàyò, ẹgbọ́n náà sóye ó tẹnu ẹ jáde síta. Àjẹ́ tí ó pa ni ẹ̀jẹ̀ kì í jáde létè rẹ̀ làwa gbọ́. Àgbá òfìfo ẹ̀dá tí fojoojúmọ́ ayé ró worowóró. Ẹni tí ò lóògùn arìndọ̀tí ń ju aáyán sí kọ̀rọ̀ ẹ̀rẹ̀kẹ́. Òjò ẹ̀sìn rẹ̀ ti sú o, ojú wa ni ó ṣe kò sì ní pẹ́ rọ̀.
Aunty Lizard, tí wọ́n mọ̀ pé yín lòun tó bá ti bọ́ọ̀lẹ̀ kò ṣeé kó mọ́. Tí nǹkan bá lọ ṣe any of the bloggers, ayé ẹ̀ bàjẹ́ nìyẹn o. Ẹ tiẹ̀ dúró ná, kí lóhun tó lè mú àlàájá wèrè láti máa ṣèlérí ikú sọ́mọlàkejì? O ò mature rárá, wàláì o ò mature. Á ṣe pé gbogbo ohun tí wọ́n ń sọ ń pa ẹ 100% ni. Ọ̀rọ̀ náà dùn, ó fẹ́ ké. Ọ̀rọ̀ náà dùn, ó fẹ́ ké. Ọ̀rọ̀ náà dùn, ó fẹ́ ké.
It is very obvious pé Aunty Lizard ò láyọ̀ mọ́. Ó ti wá di celebrities mélòó tó rí tí ń ṣe rádaràda bíi tiẹ̀ lórí ayélujára. Àtìgbà tí mo ti bá ẹ sọ̀rọ̀ tó o ti ń pariwo bí ẹni tí wọ́n kàtàrẹ́ lómùsù ni mo ti rí pé ò lọ́gbọ́n kan lórí. Ẹni tá a lè gbà lámọ̀ràn kan ni mo pè ọ́. N ò sì mọ̀ pé ò dúró gbọgbọ́n. Àǹtí alára gbígbẹ bí ẹja panla. Gbogbo ẹgbẹ́ ẹni ń ṣe rere ní industry. Ìlérí ikú nìwọ gbájúmọ́. Àfàìmọ̀ sì ni kó má lọ jẹ́ pé ìlérí ikú ló ń ṣe fún gbogbo ẹni tí ń bá ọ rajà, Lizzy wèrè. Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Ohun tó dá mi lójú ni Àǹtí Lizzy Àjànú ti dológo àná. Ìwọ yìí kan náà ló lọ lẹ̀dí àpò pọ̀ mọ́ Esabod tẹ́ ẹ fẹ́ bá yé Olúwa tó yìn jẹ́ tó ti wá rí pólúwa ń bẹ. Ó ti tàsé àgẹ̀rẹ̀. Ó sì ti rémi Àjànàkú fín o. Ó ti ní kí ni mo fẹ́ ṣe mi bẹ́ẹ̀ ni tó ní kí là á ṣe, ó yẹ ká lè ṣe kinní ọ̀hún hàn. Wàhálà lọ́tún, wàhálà lósì. Ó jọ pé di ayé ní dì ọ́. Sójoojúmọ́ ayé ni wọ́n ní evidence àǹtí olójúṣo ń bẹ. Ẹ̀yin fans rẹ̀, ẹ jẹ́ lọ mú ẹ lọ dì í lókun, ẹ fọ̀nà àrò hàn mental health facility straight.
Lizzy wèrè, o really need ẹ o ní láti visit a rehabilitation center because your mental issue is not stable again. Sorry ẹ pẹ̀lẹ́.
Alájẹ oníranù ọ̀dádá tí jẹ́rúsí dá kò sígbà tó ò ní fẹ̀wọ̀n lògbà pẹ̀lú bóun gbogbo ti ṣe ń lọ. Sẹ́ni tí ń ṣèlérí àti gúnni lọ́bẹ̀ gúnni nígò sẹ́yìn ò mọ̀ kó ní skọ́skọ́. Ó jọ pájá ti gé ọjẹ́ Lizzy, abẹ́rẹ́ rẹ̀ kù kàn. Lizzy wèrè jọ ń rìn, àánú rẹ̀ ò tiẹ̀ wá ṣe mí mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí ni mo máa ń gbìyànjú àti bẹ̀bẹ̀ lọ́wọ́ àwọn tí ń jayé ẹ lógun. Ó jọ pé award ló fẹ́ gbà táyé bá tiẹ̀ gbọ́ pé ó pààyàn tàbí kí wọ́n lọ pàtẹ́wọ́. Tó bá ṣe pé o ti rógun ẹjọ́ rí ni, o ò ní máa lérí ikú lórí afẹ́fẹ́. Mo ní tó o bá ti rógun ẹjọ́ rí ni, o ò ní máa dánrú ẹ̀ wò lásà.
Alájà lana tàbí lánàá dẹ̀ ni dìgbòlugi dìgbòlọ̀pẹ̀ ẹlẹ́nu pẹlẹbẹ ẹlẹ́nu rẹ́sọ̀ oníṣẹ́ ìbúra. Mo ṣe mọ̀ wípé bí wọ́n ti ṣe ròyìn ẹ náà la bá ẹ. See the same is believing. Àjànàkú ti bẹ́ẹ̀ sọ̀rọ̀, ti mọ̀ pé terrorist alájà ni ẹ. Gbogbo bí wọ́n ṣe ń yí ẹ sébè ló ń yí wọn sí pòrò olóòní gbọ́ òní gbà. Ẹ result èsì ẹ lélẹ̀ tó o bá tún gbé mú part three ń bọ̀, ọmọ àlè dáńbánsá.
Ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì lèmi jẹ́ bí sórí Facebook, Instagram, YouTube channel, Àjànàkú Akéwì náà ní iná gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yé ẹjẹ́ alonso ń bẹ̀. 08124907988, lẹ́ẹ̀kan sí 08124907988. Tó oyin ṣe tẹ́ oyin ń lọ nú kókó igi ìran táwọn afẹ̀m̀bò wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwì táyé ń wí.
Bá gbọ́n olóko ni mí, bàbá tí sojú alábòsí kàṣà kàṣà.